Hello, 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 ẹ̀yin èèyàn mi o. Ó lágbára. Elizabeth ló wá di ẹni tí ó wá ń ṣe rádaràda, tí ò wá ní integrity, ọmọ tí tó ti ta integrity ẹ̀ dànù. Ó di ọmọ ọlọ́mọ tó kàwé tó gboyè, tó wá ń ṣe mọ̀nàmọ́ná because of ọkùnrin, nítorí ogún ológun, nítorí fame, nítorí kó lè mọ̀ pé àwa la wà ń bẹ̀. Ẹ dẹ̀ wo bó ṣe ń ṣe rádaràda ní ìgbẹ̀yìn ayé ẹ̀. Ẹni tó yẹ kó yá tètè lọ fẹ́kọ̀ o. Lọ fọ́kọ, má fara ẹ̀ ṣe rádaràda o. Now, o kúrò, ìwọ tó jẹ́ pé tó yẹ káwọn òbí ẹ máa fi proud. Orí ọkọ gidi ò fẹ́. Ó wá lọ fẹ́ olórogún oníyàwó méje. Òun náà fi mú ẹ̀fọn fèrè nǹkan tójú ẹ̀ tí ẹ rí. Tó bá tún ìgbésí ayé mi wà, tó wá rí ilé olórogún yẹ kó sá lebélebé. Ẹ ò. Wọ́n bá ní ṣe ni Elizabeth, wọ́n ló yìí ṣe kábàkábà, ó ti lọ jí owó kábíyèsí. Ọlọ́run ló mọ irú iye owó tó jí. Wọ́n ní kábíyèsí lọ mú, ó ti mọ́lé. Ó sọ ibi tó fowó òun sí. Wọ́n nígbà tí wọ́n sọ pé wọ́n jí owó, ó ní ẹ̀ pé òun lòún jí. Òun fẹ́, òun ní ìdí ẹ̀. Gbogbo tí tó kó fún Naomi tó ṣe gbogbo ẹ̀, ṣé kò ju èyí tó òun jí lọ? Pé òun jí, kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ fi òun ṣe. Òun máa ìpín tòun ni ẹ̀, kábíyèsí ni ẹ̀. Òun ò sọ pé òun ò fún ẹ ní nǹkan. Òun ò sọ pé, òun sọ fún ẹ pé tó bá kúrò lọ́dọ̀ òun, tó bá gbà pé ó máa kúrò lọ́dọ̀ òun, pé òun máa settle ẹ̀. Anybody tó bá fẹ́, tóun sọ pé òun ò ní ìdí mọ́ láàfin, kó ya máa lọ ní rọ̀wọ́rọ̀sẹ̀, kó máa wá pín ilé ayé lẹ́mi òun pé òun ò ṣe mọ́. Wọ́n ní nǹkan tí kábíyèsí sọ fún Elizabeth nìyẹn sì yín o, pé òun ò fẹ́ ìyàwó mọ́ túláàsì, ọkàn òun ò balẹ̀. Òun yìí ń sọ àwọn tí kìíní ẹni tóun sọ pé òun máa rest ọkàn òun, tí inú òun máa dùn tó ti expect ẹ̀ fún Elizabeth pé òun dẹ̀ ní, ó ní ibi tá fojú sí ọ̀nà ò gbabẹ̀ lọ. Wọ́n ní kábíyèsí ní kí leléyìí. Ó ti ẹ̀ ti pẹ́, ó ti ẹ̀ ti tó gẹ́. Ó lóun ò ní pín, òun ò expect nǹkan tí Elizabeth tó fòun ṣe ń sìn. Ó lóun fi wá sọ pé wọ́n ní kábíyèsí ní òun ò trust anybody. I trust nobody. Kí Elizabeth rán lọ. Pé àwọn family ẹ̀ wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá kábíyèsí pé kí kábíyèsí lọ gbé jáde nínú kíní, nínú prison. Ṣé bó ṣà ti jẹ́wọ́ pé òun lòún ní owó, òun mú owó yẹn. Wọ́n ní kábíyèsí ní ó jẹ́wọ́ kò jẹ́wọ́ o. Pé òun máa release ẹ̀ pé ṣùgbọ́n on condition. Ó ló sọ pé kábíyèsí ní kó lọ mú owó òun wá fún number one. Wọ́n ní Elizabeth wá sọ pé tí kábíyèsí bá ti release òun, òun á lọ sí báǹkì báyìí, òun á lọ withdraw owó yẹn, òun á kó fún kábíyèsí ní kíá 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 ń sìn kó lọ withdraw owó yẹn. Wọ́n ní kó wà ní prison yẹn, kó ṣà sọ ibi tó owó yẹn wà, kó sign, wọ́n sáré lọ withdraw owó yẹn. Àbí kó já, kó fún wọn ní kí ló ń jẹ́, kó fún wọn ní check kan lọ gba owó. Wọ́n ṣà fún wọn ní, ó dẹ̀ fún wọn ní check. Ó yìí wà ní prison pé kábíyèsí lóun ò ní release ẹ̀. Ó bí kábíyèsí ṣe wá ní wọ́n wá lọ withdraw owó yẹn pẹ̀lú check. Ó ṣà gba owó yẹn, wọ́n gbà, wọ́n kó lọ fún kábíyèsí ní palace. Wọ́n á ní àwọn kinsmen wọn, wọ́n ní ó dáa, kí ló tún kù? Pé kí kábíyèsí lọ bá wọn bail ọmọ àwọn. Wọ́n ní kábíyèsí ní kóun tó bail ẹ̀ on one condition again, pé kán mú divorce paper kó sign ẹ̀. Pé tó bá ti sign ẹ̀, ẹ̀hẹn, wọ́n á ṣí lẹ̀. Pé àì sign ẹ̀, pé ibi tó máa dúró sí nìyẹn títí àfi kó sign divorce paper. Wọ́n ní Elizabeth ní ẹ́ òun ò sign o. Wọ́n láwọn ti kóòtù wọ́n fún ní ìwé. Ó ní láíláí òun ò sign. Òun ò ṣe gbá, òun ò ṣàwo. Wọ́n ní sign, ó lóun ò sign. So wọ́n ní bí kábíyèsí ṣe sọ pé tọ́mọ yóò bá sign divorce paper, pé ibi tó máa jẹrà sí nìyẹn. Ah! Wọ́n ní kí la ti ṣe léyìí sí. Wọ́n ní bí àwọn family ẹ̀ ṣe sọ pé Elizabeth, ìdúró ò sí, ìbẹ̀rù ò sí. Wọ́n ní bí iwájú ò bá ṣe é lọ, èèyàn á ṣà ṣe padà sí. Ó ti wà ní ààfin tó ọjọ́ 3. Ó ò gbọ́ pa, ò gbọ́ po, ó yín ò pa. Kí ni àǹfààní pé òun fẹ́ ẹni tó ní lókìkí? Tó bá kúrò ní bíbà, Ọlọ́run tún lè ṣí ilẹ̀kùn Ilẹ̀kùn ṣí sílẹ̀ fún ẹ láti lè rí èèyàn gidi, èèyàn pàtàkì fẹ́. Apart from àbí kábíyèsí nìkan lè èèyàn pàtàkì tó wà ní ló wà ní ayé. Pé kí wọ́n àwọn èèyàn ló wá advice lady yìí báyìí, wọ́n ló ní advice. Wọ́n láwọn èèyàn á sọ pé àwọn ò lè bá kábíyèsí tú rojọ́ mọ́ o. Pé eléyìí ti kọjá agbára wa. Kábíyèsí, wọ́n bẹ kábíyèsí níbi tí kábíyèsí máa gbé. Kábíyèsí ní ó ti pọ̀ òun lẹ́mìí. Ó wọ̀n fọ́ ìyàwó mi. Kó sign divorce paper, kó máa lọ ń lọ tiẹ̀, pé òun ò tiẹ̀ ṣe mọ́. Wọ́n ní báwọn èèyàn yẹn ṣe wá sọ fún Elizabeth pé tó bá ti sign ìwé yìí, a máa padà lẹ́yìn ẹ̀ o, torí eléyìí ti pọ̀ jù. Insult yìí ti pọ̀ jù. Ó ló ń jí owó kábíyèsí. Pé gbogbo atrocity tó tiẹ̀ ṣe láàfin, pé òun ló ń lọ lọ́ọ̀kan ẹ̀, pé ó ti sú àwọn torí wọn rán ẹ ní gbogbo iṣẹ́ kíṣẹ́ tó lọ jẹ́. Ìwọ sọ pé wàá fọ́kọ, oyó tó ń wá bẹ́kùnbẹ́kùn. Wọ́n ní báwọn èèyàn ṣe wá encourage ẹ pé kó sign, tó bá sign, àwọn máa lọ, àwọn ò dẹ̀ ní dá sọ́rọ̀ ẹ mọ́ láyé. Wọ́n ní kì í bá ṣe kékeré pé wọ́n ṣe gbé ìwé kóòtù, ó lóun á sign, bó ṣe sign nìyẹn. Nígbà tó ti rí pé àwọn èèyàn ò ní béèrè ẹ̀ mọ́. Àwọn tó gbẹ́kẹ̀lé nìyẹn tó fi ń ṣe ìṣekúṣe. Ó dàbí pé wọ́n tí wọ́n ṣàṣọ pé àwọn èèyàn ẹ̀, àwọn kinsmen wọn. Wọ́n ní kábíyèsí ti yarí pé now pé òun ò ṣe mọ́, òun ò fọ́mọ yín mọ́. Kẹ́ máa mọ́ ọmọ yín lọ. Wọ́n náà bẹ kábíyèsí níbi tó ti yẹ kó gbọ́ pé kábíyèsí ní kíni. Ó ní àfi tó ṣe fẹ́ gba ẹ̀mí òun ni. Tẹ fi ń bẹ̀ òun pé kí kẹ́mi òun pẹ̀, pé kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n láwọn èèyàn ní à kó tó bá jẹ́ bẹ́ẹ̀ o, Elizabeth sign kó máa lọ. Wọ́n ní kábíyèsí ní tó bá ti sign, kó wá sáàfin, kó kẹ́rù ẹ̀ kó jáde kúrò ní life òun. Ah, wọ́n ló gbẹnu tán. Wọ́n ní kíákíá, wọ́n ní Elizabeth ti sign divorce paper o. Ó ti sign ẹ̀ o. Nígbà táwọn èèyàn ẹ̀ tó ti fún lọ́rọ̀, tó ti fún ní gbogbo nǹkan pé kó máa lọ. Wọ́n ló yìn lẹ́nu pé òun ò lè kúrò fún Naomi, òun máa bá kábíyèsí ṣe kíní, òun máa bá kábíyèsí jọba títí ayé. Wọ́n ní ẹni tó sọ pé ó fẹ́ bá ṣayé, ìyẹn lòun ò fẹ́ mọ́. Ó ní kó máa lọ. Wọ́n láwọn èèyàn ẹ̀ try o gẹ́gẹ́ bí nǹkan bá ṣe gbọ́ allegedly. Wọ́n ní Elizabeth ti sign o. Wọ́n ní Elizabeth sign mọ̀nàkàì pé kábíyèsí ní since tó ti sign ẹ̀, pé kán release ẹ̀, kán release ẹ̀ kó wá kẹ́rù ẹ̀ ní ààfin, pé that is the only thing tí ó kù fún òun àti ẹ̀. Kó kẹ́rù ẹ̀ kó máa lọ. Wọ́n ní kábíyèsí divorce yours truly. Wọ́n yours truly. Ah, ẹ gbọ́ nǹkan táwọn àwọn olólùfẹ́ wa ń sọ. Wọ́n ní kí ni tí kábíyèsí bá lè ṣe lè fún Elizabeth, kò ṣe ní ṣe fún àwọn tó kù, àwọn tí ìjọba tí wọ́n le ju ti Elizabeth lọ. Pé tó bá lè ṣe bẹ́ẹ̀ yẹn pé inú wọn á dùn. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Lọ́rọ̀ kan ṣá, Elizabeth ti sign ní divorce paper. Wọ́n ní kó wá kẹ́rù ẹ̀ kúrò láàfin. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Mo ní kí n sáré gbé ìbòrin wá fún tí etí ìgbọ́ yín kí ẹ lè mọ bó ṣe ń lọ. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín.